Tí a bá ní ká sọ̀rọ̀ nípa Ifá, wọ́n ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní ti tọ́lú, ọ̀tọ̀ ní ti tọ́lú wò. Ilé àkókò dẹ̀ ni wọ́n sọ pé wọ́n gbẹ́dó níbẹ̀. Ní ilé ọdún fóòkì Àyìnkẹ́, gbogbo irúnmọlẹ̀ pátápátá pátápátá ni gbogbo ohun tí wọ́n ṣe níbẹ̀. Gbogbo ohun tí wọ́n bá ti pè ní òrìṣà ni wọ́n ṣe níbẹ̀. Àmọ́ tí a bá ń sọ̀rọ̀ nípa Ifá, Ifá jẹ́ alágbàwí láàrin àwa ẹ̀dá àti Elédùmarè ọba. So àmọ́ tá a bá ní ká kẹrin gbọ̀dọ̀ náà, ohun tó pọ̀ ní, torí kì í ṣe ọdún Ifá nìkan ni ohun tí à ń ṣe, à ń ṣe ọdún gbogbo òrìṣà pátápátá ni.
Kí wá ní ẹ lè ọ̀rọ̀ ìyànjú wo ni ẹ lè gba àwọn tó ti ju Ifá lẹ̀, tó ti ju ìṣẹ̀ṣe lẹ̀?
Mi ò ní púpọ̀ tí máa sọ nípa ìṣẹ̀ṣe. Lótìtọ́ lódodo, tí a bá ní kí a wo bí wọ́n ṣe ń ṣe ìṣẹ̀ṣe ní ayé àtijọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó máa sá nínú ẹ̀. Àmọ́ ọ̀rọ̀ ìyànjú tèmi kò ní pọ̀, torí pé ohun tèmi náà tí mo ti experience rí ni. Ní ìgbà kan, èmi náà ti fi taratara tí mo ti fi sá fún ìṣẹ̀ṣe ọ̀hún gangan. Àmọ́ ibi tí orí bá ti dání sí, ibẹ̀ lèèyàn ń gbé. Mo ti règbèrí òkun, mo ti règbèrí ọ̀sà. Wọ́n sọ pé àfi tí n bá padà, tí n bá lọ jókòó di ìṣẹ̀ṣe ọ̀hún náà. Látìgbà tí mo dẹ̀ ti jókòó ti ìṣẹ̀ṣe ọ̀hún náà, mi rò bí mo fi gbà kan kábàámọ̀. Ẹ ó ti ọmọ ìyá méjì tí wọ́n bí ní àsìkò kan náà tí ń ṣe Táyé Kọ́yìn. Bí Táyé ṣe yanrí, Kẹ́hìndé ò yọ tiẹ̀. Ihun tó rọ̀ mọ́ ti Táyé kò papọ̀ mọ́ ti Kẹ́hìndé. Tí n bá máa sọ pé bóyá kí n sọ̀rọ̀ nípa ìyànjú, màá kàn gbìyànjú pé ẹ má jẹ́ kí á ta àṣà wa nù, kí wọ́n dẹ̀ má jẹ́ kí á sọ ìṣe wa nù, torí ìṣe wa dára, àṣà wa dẹ̀ wuyì láwùjọ.